Alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Lahdatun Yasira Ma'a Walidina. A moment with our father, àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa. Bàbá wa tẹ́ ń dá wa lẹ́kọ̀ọ́ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ọ̀dọ̀ wọn náà la tún wà. A tún fẹ́ mú mi ìmọ̀, a fẹ́ mú mi ọgbọ́n, a tún fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn lónìí. Àwọn náà ni bàbá wa Fadilatu Sheikh Professor Qasim Bidmosi, kọ́lọ̀ ń jẹ́mi wọn ó gùn fún wa. Bàbá wa, ẹ bá ń sálámọ̀ sáwọn èèyàn kẹ́ ẹ tó bọ́ sínú nǹkan tá a tún fẹ́ fi jẹ àǹfààní lónìí, bàbá wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Nípa project tẹ́ ẹ kọ sẹ́yìn, ẹ ti ṣàlàyé fún wa nípa tẹ́ ẹ kọ́ ń gba doctorate ní àti gba degree ní gbogbo ẹ ti ṣe fún wa. Bàbá wa, lára àwọn project tẹ́ ẹ kọ, ẹ lẹ́ẹ̀sọ̀rọ̀ kan nípa àwọn orin afẹ́kẹ́kọ̀ọ́ ń pa ilé náà, kọ́ ló ń jẹ́ mi yóò gùn fún wa.
Alhamdulillahi rabbil alamin wa salatu wa salam. Ọ̀rọ̀ nípa àwọn orientalist. Àwọn yìí tá ń pè ní orientalist ni àwọn tí wọ́n jẹ́ ará ìwọ̀ oòrùn ayé tó sì wípé wọ́n ń kọ́ nípa àwọn ará ibùyọ oòrùn ayé, ìyẹn àwọn ará ilẹ̀ Lárúbáwá lápèjúwe, tó jẹ́ pé gbogbo tó jẹ mọ́ Gulf ni àti Iraq ni àti Masar ni àti Suria bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tanzania ilẹ̀ Lárúbáwá àwọn tó ìbẹ̀rẹ̀ wọn, tí a bá lọ rí sí ìwádìí wọn àwọn dáadáa, èyàn ó rí pé ìpìlẹ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ láti gbógun ti Islam ni. Torí pé bíbẹ̀rẹ̀ wọn láti inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti bẹ̀rẹ̀. Nígbà tí àwọn ará òòrùn ayé tí wọ́n ja ogun pẹ̀lú àwọn alam islami, tó yẹ pé gbogbo tí wọ́n ń jà, tí wọ́n bá lọ tí wọ́n bá bọ̀, wọ́n ń bọ́ rẹ́lẹ̀ náà ni. Ọlọ́run wà ní Wọ́n ń gbálẹ̀ ni.
Ọwọ́ wọn ń gbálẹ̀.
So wọ́n ń lulẹ̀ ni. So wọ́n bá padà ronúpìwàdà lẹ́yìn ọ̀rẹ́ yìí pé àwọn yìí tó yẹ pé àwọn táwọn kojú yìí ni, àwọn ò lè fi ogun borí wọn. Àmọ́ bùkátà káwọn lo ìròrí láti lè fi gbógun tì wọ́n, káwọn ó fi ìròrí yẹn, káwọn ó fi gba Islam kú lọ wọn. Ẹ ló fi jẹ́ pé àwọn bàbá wa kan padà ń kọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí tí àsìkò tí ó jìnnà pọ̀ sí ní pé aligazul fikri, yẹn ní àwọn ìjà ọpọlọ ní ogun, ìjà èrò lógun. So àwọn tá à ń pè ní orientalist, àwọn mustashirikun, àwọn tí wọ́n rán wọn níṣẹ́, wọ́n rán wọn níṣẹ́ nítorí pé ìmáfì kan kọ́ nípa alukur'an, ká gbọ́yé dáadáa. Àmì ìfẹ́ gbọ́yé ju omi elédè lọ. Wọ́n kọ́ nípa èdè Lárúbáwá, wọ́n kọ́ nípa alukur'an, wọ́n kọ́ nípa hadith, wọ́n sì kọ́ nípa àwọn Islam lọ. Gbogbo ẹ̀ náà kọ́. Wọ́n wá kọ́, wọ́n á tún rán àwọn kan lọ sí àwọn ilẹ̀ Lárúbáwá táwọn wí, tó yẹ pé wọ́n lọ pẹ̀lú àwọn tí wọ́n wà ní ìlú kọ̀ọ̀kan ní àsìkò díẹ̀, tó yẹ pé wọ́n fi study ìsẹ̀mí wọn, bí wọ́n ṣe ń
Bó wọ́n ṣe ń gbé, bó wọ́n ṣe ń jẹ, kí wọ́n wọ̀.
Ní àwọn ìṣesí wọn. Tó àwọn ọ̀nà olè nígbà kọ̀ọ̀kan wọ́n ṣe báwọn náà ní Áfíríkà ńgbà tí wọ́n fẹ́ wá mú àlò. So ṣùgbọ́n nígbà pé àwọn hádàfù àsásù wọn náà ní ìgbógun ti Islam. Ibi tó máa ń lọ ni pé ìtọ́jẹmọ́ èdè Lárúbáwá ń bẹ̀ ni pé àwọn gánú nǹkan tí a rí pé àwọn ò lè rí Islam ya balẹ̀ àfi tí àwọn bá kọ́kọ́ rí èdè Lárúbáwá, tí àwọn bá bàjẹ́, tí àwọn bá èdè Lárúbáwá jẹ́, tí èdè Lárúbáwá tó di nǹkan tí ó di ohun àìmọ̀gan fáwọn tí ń dé lédè.
Àbí tí wọ́n bá gbọ́ yé, bó wọ́n ṣe ka Kùránì.
Èdè àwọn tó tẹ̀ pé a tún àìsàn kọ́ ni ká tó mọ̀ bá ṣe gbọ́ Àlùkùránì yìí, bá ṣe gbọ́ àdìsí yìí. Àwọn ulama Ibn Taymiyyah bí Ibn Zahra bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà, àwọn ulama láti sọ ọ́nà àwọn ọ̀rọ̀ tó pọ̀ pé èyí ò lè gbọ́ Islam yìí o àbí kó gbé èdè Lárúbáwá yìí. So àwọn orientalist náà wọ́n understand Gbólóhùn yẹn.
gbólóhùn.
Nípa ní yẹn, àwọn náà wọ́n focus wípé èdè Lárúbáwá, wọ́n gbé àjìnà sí i débi pé wọn ò ní gbé èdè yẹn mọ́. Ìyẹn ló fà tó jẹ́ pé àwọn máa ń introduce ẹ, wọ́n máa ń promote ohun tó jẹ mọ́ dialect tá Lárúbáwá ní, pé kí wọ́n máa sọ fún sá pé kí Cairo máa sọ dialect tiẹ̀, kí Syria máa sọ tiẹ̀, kí so wọ́n promote dialect ìlú kọ̀ọ̀kan pé ní kí kálukú mójútó, ká fi lugha Arabiyya fúsá ká fi lẹ̀. So Látara báyẹn, nígbà tó jẹ́ pé èdè wọn ni wọ́n bá gbọ́, tí wọn ò bá gbọ́ èdè Lárúbáwá ti Fúsá, wọ́n gbà pé àṣẹ ìwádìí wọn kó níbi Islam yẹn. Wọn ò ní gbọ́ Islam yìí. Nígbà wọn bá sì gbọ́ Islam yìí, wọn ò ní lè mùsùlùmí. Ó ní pé láwọn àsìkò tí wọ́n wọ àwọn ilẹ̀ Lárúbáwá kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ lò bí ẹsẹ̀ báwa náà lò, bí Cairo, wọ Cairo, tí wọ́n Syria, tí wọ́n Iraq, gbogbo àwọn àsìkò yẹn, wọ́n gbìyànjú láti já sí pé kí wọ́n rán àwọn ọmọ wọn pé kí wọ́n wá kẹ́kọ̀ọ́ ní Europe, ní àwọn nílùú àwọn.
Látàrí kí wọ́n sáfẹ́ mú Islam wálẹ̀.
Islam wálẹ̀. Látara báyẹn, àwọn ọmọ Lárúbáwá tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ ńgbà yẹn, inú ẹ̀tọ́ house inú wọn náà ní kíní kan Lutfi, oríṣiríṣi ọkọ̀ wọn bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n lọ sí West, wọ́n lọ kẹ́kọ̀ọ́. So àwọn yẹn, wọ́n ti wá ti gazala mọ́kò wọn kan tó dé, wọ́n ti bà ọpọlọ wọn jẹ́, wọ́n ti kó àwọn nǹkan sí, wọ́n ti kó àwọn nǹkan kí nǹkan sí ọpọlọ wọn.
Wọ́n ti change nǹkan gbé bọ̀.
Tí wọ́n gbé wá. So ń pàdé yẹn, àwọn yẹn sì gbà á pẹ̀lú ìdùnnú pé àwọn tó rí nǹkan tuntun táwọn Ọ̀làjú tó táwọn ó gbé lọ sílùú àwọn tó jẹ́ pé wọ́n fi gbógun ti èdè wọn náà ní o.
Ọ̀làjú tó dé.
So wọ́n gbà sí pé èdè wọn ẹ bá wa, àwa náà ní Nàìjíríà bí náà, àwa náà bọ́lá fún èdè àwọn tí wọ́n máa lò ju èdè tí Tiwa lọ.
tó jẹ́ tiwa lọ.
So bẹ́ẹ̀ náà làwọn náà ṣe gbà á. So nígbà táwọn máa darí dé, àwọn gan ni wọ́n á promote àwọn dialect wọn fún ìlú kálukú, tó já sí pé wọ́n gbógun ti èdè Lárúbáwá ní oríṣi àwọn ọ̀nà. Eléyìí ló fà tó já sí pé a padà rí inú àwọn ulama tó pé wọ́n wá ń padà ń kọ àwọn tírà láti ṣe àlàyé pé ó pàtàkì kí èdè Lárúbáwá kí á dúró lórí fọ́sá, ká mójútó fọ́sá, ká má jẹ́ ó já sí pé dialect ní ó gba fọ́sá lọ, torí pé gbogbo ọ̀nà tó wá já sí pé a bá ti lughatul Quran, lughatul hadith, tí a ò bá ti sí èdè yẹn fún yàn, gbogbo tí a bá rí kó mọ̀, kò ní lè sọ, kò ní lè gbọ́ Islam yìí bó ti yí, bó ti rí. Torí pé nǹkan kan tó yẹ ká mọ̀ ni pé èdè Lárúbáwá, èdè tí Ọlọ́run ọba àlekè ọlá fúnra rẹ̀, ó fún ní ìgbà ààyè nípa ìfọ́síwẹ́wẹ́, nípa ìtumọ̀, nípa kí gbólóhùn kan kó kó oríṣi ọ̀rọ̀ sínú, oríṣi ìtumọ̀ sínú. Ní èso pé kò sí inú èdè mi. Ẹ rí i pé tí a bá fẹ́ kọ́ wọn, tí a bá kọ tafsir, tí a bá tafsir Quran, tafsir Quran ò lè wáyé àfi kó jẹ́ pé èdè Lárúbáwá náà fi ṣe tafsir. Tó bá ti kúrò ní pé èdè Lárúbáwá náà fi kọ àlàyé nípa Al-Qur'ani, màánì Qur'ani wọ́n pè, wọn ò ní pè ní tafsir Quran. Torí pé èdè kankan ò lè gbé èdè Lárúbáwá bó ti jẹ́ ní kó sọ pàtó bó ti ní tí wọ́n jẹ́ tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀ gangan, kò lè gbé wá. So translation kò lè túmọ̀ èdè Lárúbáwá pé kó tú gan bó ti yọ yà báyìí, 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 báyìí ni. Díẹ̀ tó pé àwọn àfọwọ́gbà kéèyàn fi èdè míì kó fi ṣe tafsir. Gbogbo tí a bá fi èdè míì kọ nípa Al-Qur'ani, màánì Al-Qur'ani, kò kí ń ṣe tafsir. Nítorí pé ìgbógun ti èdè Lárúbáwá yẹn, ó ti, nítorí pé èdè tí wọ́n fẹ́ kọ́ yẹn, èdè tí yóò lẹ sí èdè Lárúbáwá ni láti gbé ìtumọ̀ ìjìnlẹ̀ èdè, ìjìnlẹ̀ ìtumọ̀ Tí wọ́n gbà lérò láti gbé jáde.
jáde.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmánà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti kéwú sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe Alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́ ti dé 5. Ilé ẹ̀kọ́ girama tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògbólúwà Street, ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹtúnlẹ̀dọ̀ Village, Ògìjó, nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rú wá Gbágà, off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú, nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrèwọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́, àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà, lágbára Olúwa ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lẹ́kṣọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gbàsàké lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 070853286. trusted@yahoo.com ní email.
Àwọn orientalist yìí, oríṣi àwọn ọ̀nà ni wọ́n gbà. Àwọn míì bẹ tó jẹ́ pé wọ́n lọ sí agbègbè pé ọ̀sán pé àwọn tún létò ń pa pé wọ́n fẹ́ focus nǹkan. Àwọn míì pé tọ̀ tí ẹni pé egun tó jẹ mọ́rọ̀ Quran
Ìwọ bòjú tó ń jẹ.
Àwọn míì bẹ tó jẹ́ pé hadith ló mójútó, àwọn míì tó jẹ́ pé àkídà ló mójútó, àwọn míì tó jẹ́ pé tàríkù sírátù nàbí sàlám ló mójútó. Àmọ́ tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe yìí, tó jẹ́ pé àníyàn tó dáa ni wọ́n fi bẹ̀rẹ̀ ni ìbá dáa. Ṣùgbọ́n Ọlọ́run ọba àlekè ọlá pẹ̀lú àánú rẹ̀, àwọn tọ́lọ́run ọba àlekè ọlá gbà tó ti kádàrá ọlà mọ́nú wọn, àwọn kan wọ́n gbà níyàn tí ọ̀dà wọlé. Àmọ́ Ọlọ́run pa ńgbà tí wọ́n kà ń pa Al-Qur'an, tí wọ́n wọ bẹ̀, tí wọ́n gbọ́ yé tán, tí wọ́n pa gbé láyé, wọ́n sì gbọ́ Al-Qur'an, wọ́n gbọ́ àdìsí, tọ́lọ́run sì nídìí wọn, tọ́lọ́run ọba àlekè ọlá nífẹ̀ẹ́ wọn, wọ́n padà gba Islam.
Allah Akbar.
So wọ́n padà gba Islam. So àwọn míì bẹ́ẹ̀ tó pé wọ́n sì takú rẹ́ pé ọ̀tá ni wọ́n bá Islam sí, pé wọ́n ń kọ ìkọkúkọ nípa Islam ni. Àwọn àdìsí ànábì míì wọ́n sọ tó dà àṣà Islam sàǹfààní lára àwọn orientalist nípa díẹ̀ ní sókè ní pé nípa ni pé wọ́n pín sí méjì. Àwọn kan bẹ tó yẹ pé iṣẹ́ ibi tí wọ́n rán wọn, òun náà ni wọ́n sì focus.
Ní wọ́n ṣe.
Náà ní ṣe ní adó lórí bíi Philip Hitti, ọmọ Lubnan, ní àwọn àgbà mùsùlùmí.
Ó gbọ́ ayé ṣùgbọ́n Ọlọ́run ò fọ̀nà mọ́.
Ọlọ́run ò fọ̀nà mọ́. So nípa níyẹn, torí pé ní London, so tó padà gba Islam, tó gba Islam, ọkàn gba Islam, tó gba Islam. So a nínú wọn tó gba Islam, àwọn tí ò gba Islam. Ọlọ́run bá lè kí ọlọ́run kádà orí mọ́ ni. Àwọn tí wọ́n sì, àwọn míì sì bẹ̀rẹ̀ pé wọ́n àmọ̀dájú ò sì pé gba Islam, ṣùgbọ́n a ṣe kédùmọ̀ fún Islam nípa wípé inú wọn bẹ̀rẹ̀ tó pé akọ nípa tí a ṣe bí fírísì nísìnyí, àpè tí a kan ní al-Mu'jam al-Mufaras li alfaz al-hadith Nawawi ṣe mọ́jàm yẹn náà orientalist. So tó yẹ kó sì wúlò àwọn mùsùlùmí nísìnyí. So àmì ìbẹ̀tọ́ ẹgbẹ́ ọkọ̀ nǹkan irọ́ àtòdodo mẹ́mẹ́, ṣùgbọ́n nínú òdodo tó bá sọ, ẹni wọ́n fẹ́ kọ́ nípa Islam yóò mú inú òdodo rẹ̀ pé tọ̀
N tó sọ òótọ́ ni.
àkó Má tàràbà bí ilẹ̀ àdá àbí àti máa ń wí pé tọ́jú òdodo, ẹni tí ọ̀tá bá gbà pé ní bó ti rí náà nífẹ̀ẹ́ tí wọ́n bá sọ̀tà àìpé àárín kan kò sí àìlàkùn bí pé òdodo ní nǹkan yẹn. So nípa àdé yẹn, àwọn mustashirikun, àwọn tó tọ́lọ́ fọ́nà máa ń bẹ́nu wọn, àwọn tọ́lọ́ fọ́nà mọ́. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ fà mẹ́ ni pé a gbọ́dọ̀ jẹ́ nǹkan tí wọ́n bá sọ́ra gbogbo tó àgbọ̀n kan mustashirikun ni wọ́n bá kọ́, a gbọ́dọ̀ kíyèsí.
A gbọ́dọ̀ kíyèsí kíka rẹ̀ kó má bà kí rẹ̀ èèyàn jẹ́.
Káyọ̀ kan máa bá kọ́ pé bẹ́ẹ̀ ni yóò ti gbọ́ míì yìí tí wọ́n pé yóò kọ́ di nítorí ẹ̀kọ́ gbọ́ yé lódodo tó wà ní Islam.
Allahu Akbar.
Ọlọ́run sáré bá náà.
Àmín, àmín, jazakumullahu khairan. Àtúnkẹ́kọ̀ọ́ látara project tí bàbá wa kọ, tí wọ́n fi sọrí àwọn orientalist. Kọ́lọ́n jẹ́ mi yóò gùn fún wa. Gbogbo ìgbìyànjú ìṣẹ̀sìn Islam, kọ́lọ́n bá wa fi sìn lẹ́sàn-án rẹ̀, kọ́lọ́n bá wa ṣàlékún dáadáa fún kẹ́mi yóò gùn fún wa, kọ́lọ́n ṣàlékún àlàáfíà padà sábúrú wá kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ó dé bẹ́yìn bàbá wa àtàwa náà. Jazakumullahu khairan. Bàbá wa tá ń gbà lálejò, àwọn náà ni bàbá wa Fadilatu Sheikh Professor Qasim Bidmosi, olùkọ́ àgbà, professor àgbà nílẹ̀ Nàìjíríà ń bí, pàápàá jùlọ nílé ẹ̀kọ́ Al-Hikmah University nílùú Ìlọrin. Kọ́lọ́n jẹ́mi bàbá wa ogun fún wa. Ó kọ́ tèmi ní Abdulmajid Abdulfatai Akínọlá Aliwowi, táwọn kan tún máa pè ní Akéwì Ìdùnnú. Títí ìgbà míì tá a máa pàdé, masalam.
La wá afẹ́ kọ́mọ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.